Ẹ jẹ́ ká tún bára wa sọ̀rọ̀ politics díẹ̀. Ìkíní, èmi ò rán anybody. Ìwọ tó bá wá sórí comment wa tó ń bú wa tó ń ṣe gbogbo ẹ̀, ìwọ ló mọ̀. Mi ò ní kó má drop opinion ẹ, but tó bá yẹ pé èébú ló fẹ́ máa bú bíbà ẹ̀, ìyẹn ò jẹ́ rán, èmi ò rán ẹ. Àtèmi ní wípé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. We have to be sincere to ourselves because most of Nigerians now, they talk with emotion, they think with emotion, and that is why a lè ever rí good leader, because we are encouraging bad things. To be sincere, we are encouraging bad things. Now, ibi topic mi lónìí òun ni wípé Atiku is saying he's going for 4 years if they allow him to rule in 2027. Peter Obi said he's going for 4 years if they allow him to rule in 2027. Ameachi also said he's going to use 4 years if they elected him in 2027. Who is lying? Ṣé ẹ believe pé wọn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọn ń ṣe onírọ́? Atiku Abubakar, to me, don't let me deceive you, he just want to use that to be on that seat. That is just it. Kó bá fi lè mú tí Peter Obi ẹ mú ní Peter Obi, Atiku Abubakar tó fi lè dórí seat yẹn, forget it. We know the history of these people. We know their history. If you are a leader and ó wà difficult fún ẹ láti sọ òótọ́, no, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ during that campaign. Ẹ lọ wo látòrí subsidy move, látòrí pé from day one I will hit the ground running. Gbogbo àwọn nǹkan tó sọ, ó jẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, more than five or six ló ti ṣe ń sìn. Nǹkan tó ń pè ní leader nìyẹn. No matter what you think, I want you guys to see all these three from Atiku, Peter Obi, Ameachi. Tell me what you can use to compare pẹ̀lú Tinubu. You can never compare them with Tinubu. It's not possible. And I am not saying that Tinubu is good. No. I'm not saying that Tinubu is better for us. No. But Tinubu is better than them. Ṣé aléyàn tó better ju Tinubu lọ Nàìjíríà? Wọ́n yapa. But because of pé wọn ò ní access sí power yẹn ni, wọn ò ní access sí seat yẹn ni. Àwa Nigerians kẹ̀ are ready láti vote fún èèyàn tá a mọ̀ wípé kò popular. That is why we are in this mess. We have a lot of people that is better than President Tinubu. But when you are saying, do you have did Tinubu better than Peter Obi? Yes. Did he better than Atiku? Yes. Did he better than Ameachi? Yes. That is the fact and the reality. Because wọ́n ní ìwọ tó bá fẹ́ ṣe nǹkan, jẹ́ kó kọ́kọ́ wù ẹ́ ná kó tó sọ wípé o fẹ́ tún ọrùn ẹnìkan ṣe. All these people, wọ́n kàn fi 4 years yẹn bojú ni. They can never all might change as time goes on. They will tell you they have to use, àbí kò ń ṣe Peter Obi, àwọn Igbo tí wọ́n ti ń crave fún president for how many years? They overdue already. And you said you want to use 4 years. If you say you are going to use 8 years, be bold enough as a leader. Let them know what you want to do. From 500 million to 600 million in a month. Tinubu gbé wọ láti 1999, ó gbé wọ 5 billion every month. Every month. Láti 600 million to over 50 billion in a month. Kí ni nǹkan t'Atiku ṣe ní state ẹ̀? To me, Peter Obi is even far better than Atiku Abubakar. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
And yet Adamawa still remains one of the poorest states in Nigeria.
Yes, but why not?
And they've had you, a man who's been vice president for 8 years, someone who... I am going to ask the questions no matter how you shout, so you might as well just let me talk. I am going to ask the questions.
Ask.
So the Adamawa still remains one of the poorest countries, and therefore, if you talk about people who want to look at antecedents, because you kept talking about your record, your record, your record. And so it's a fair question for people to ask, if your home state has not seen an appreciable change as a result of your major sitting in an office of that of the vice president, why should we believe you would do better for the rest of Nigeria?
Again, you have got it wrong because you didn't try to compare what was it before and now. Today, I may not be able to give you the numbers, but today,
Give us the numbers. So I can tell you,
oh well, you can tell me, but then you have to convince me that you have the right.
I have the numbers. So Adamawa has, for the last 20 years, come in sort of 20, 26, 27 in the index of poor states in Nigeria. It hasn't shifted much. Maybe one place in the last 20 years.
Then it cannot be one place in the last 20 years. It must be maybe in the last maybe 10 years.
It is one place in one place. No, I'm talking about 20 years. I looked at the numbers before coming in here. Because it's one of the things that I wanted to talk to you about, seeing as it is your state.
But it has shifted. But it is shifted.
A little bit.
So one single individual is able to make that shift.
But isn't
So imagine if it is,
that part of the problem, actually? That in all your influence, you've not been able to build another you in Adamawa or someone close to you.
how? Do you know how long it took me to be?
That is all about you.
Do you know how long?
So imagine, ṣé ní ta fẹ́ vote fún lélẹ̀? Even in your state, you don't have any positive impact. Ẹ wo questions wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ẹ wo bó ṣe dáhùn. Everybody knows that Atiku Abubakar can never rule this country. Peter Obi is even better than Atiku. But to me, this is my own opinion. O bá lọ pokùnso, Tinubu is far better than Atiku Abubakar. The three of them, Peter Obi, Amaechi, three of them together. Because we know what they did in their states. A mọ nǹkan tí Lagos State wà ń sìn, a mọ nǹkan tí Port Harcourt wà ń sìn, a dẹ̀ mọ nǹkan tí Anambra wà ń sìn, a dẹ̀ mọ nǹkan tí kí lórúkọ ọ̀dọ̀ títí Atiku yìí, state Atiku náà wà ń sìn, tí bá rántí máa pick ẹ̀. So what are you now saying? So you can never compare them. So saying that they are going to use 4 years, to me, is just a lie. It's just a lie. It's just a strategy. That is just it. To me, Peter Obi is too desperate to become president. He's too desperate. Because a sọ lé ní, a ti sọ èmi lọ́la. It's just lying here and there. Kò tiẹ̀, kò focus pé nǹkan báyìí. And if you are not consistent in politics, you can never win an election. The reason why Tinubu is winning election here and there is just because he's consistent and he understands the game of politics and he know how to sacrifice. Ṣé Peter Obi tó lè ní sùúrù láti dúró sí one party for good 4 years? Kò ní sùúrù ẹ̀ rí. At least Tinubu ti wà ní AD for good 8 years tó jẹ́ shake. So to me, these people cannot use 4 years. What they will use is 8 years. Forget it. If Atiku is saying that he's going to use 4 years, he's lying. If Peter Obi said he's going to use 4 years, he's lying. If Rotimi Amaechi said he's going to use 4 years, to me, Rotimi Amaechi cannot even win president election. It's not possible. It's not, it can never. The only person that I think he can win is Peter Obi. But not with Tinubu. It's not possible. Ah, Tinubu ò sí ní power gan, kò sí ní power, ó win ẹ̀. Because everybody ló mọ̀ pé gbogbo àwọn camp Buhari at that time, gbogbo àwọn tó wà ní Aso Rock yẹn, àtàwọn camp the vice president, àtàwọn camp the president, president lè ó lè wù láti jẹ́ kí Tinubu wọlé o, I don't know, but gbogbo camp wọn yẹn, wọn ò fẹ́ jẹ́ kí Tinubu wọlé, wọ́n jẹ́ work against him. CBN governor, látòrí CBN, attorney general, all of them work against Tinubu, and Tinubu won that election. To me, Tinubu ò lo federal power, kò lo federal power láti win election yẹn, torí wọ́n work against him. A jẹ́ mú àwọn èèyàn tí wọ́n sọ wípé Tinubu, Buhari ò support Tinubu, Ahmed Lawal ni wọ́n support. So if he can use his strategy, plan everything láti make sure pé òun win election yẹn, ó wá wà ní power, ẹ wá sọ pé ẹ fẹ́ nà nígbó lẹ ti fẹ́ nà. We are not talking about government o. We know there is a lot of lapses, there is a lot of wrong thing they've done. That one is normal. We are talking about politics, because àwọn ẹlòmíì sì tí wọ́n gọ̀, wọ́n á kàn máa rò wípé, ah, ṣé politics, ah, kínú politics tí ẹ̀ bá ṣe politics, báwo lẹ́yìn fẹ́ ṣe government? A jẹ́ ń sọ̀rọ̀ government náà, but we know the reason why Nigeria is like this, because èmi jẹ́ fẹ́ máa béèrè lọ́wọ́ àwọn Àtíkù Abubakar, Peter Obi and co pé ṣé tí ẹ bá wọlé, ẹ máa dá subsidy padà, dọ́là máa padà sí 400, ẹ máa dá subsidy yẹn padà kúrò lórí dọ́là náà? You can't do it. It's possible? It's not possible. So to me, three of them is just lying. They can never use 4 years and leave that power. Seat yẹn, kò sẹ́ni tó fẹ́ kúrò ńbẹ̀, àti ẹ̀rọ Tinubu fún ara ẹ̀ gan, wọn ò fẹ́ kúrò, wọ́n kàn máa ń parọ́ ni. Don't let me say much jare. They can never use 4 years. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.